Ẹnu ọba ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ̀tá lọ́rọ̀ sọ, kó má ba mọ̀dí abájọ wa. Ẹ̀tàn ló fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Kò yé wa, níṣẹ́ ló ń brainwash wa, torí tó bá dìgbà tó fẹ́ mú wa lọ́ ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ má sùn, àní ẹ jí má sùn, kọ́ mọ́ bá padà mú wa ní mógun èṣù o, torí ogun ń bọ̀. Mo mọ́kọ́ mi ò mọ́kọ́, ẹ jẹ́ gbàbẹ̀, ẹ tètè ta mọ́ra. Ìjọba láàárọ̀ nígbà ní ló gbẹ̀dí ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn ṣáà bàbá wa, ẹ má lajú yín sílẹ̀ kájòjì kó gba ilẹ̀ wa. Ẹ jẹ́ ká ṣe padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba. Òkè ṣèbí yẹn gangan lọ pè níjọba. Yorùbá, ẹ ti sùn o, ọba ti dọ̀bálẹ̀, ọba oníbà òfin bà òrọ́mù mi ni òrí pàǹpà ẹ tí rí nǹkan kan àlọ́dún ìṣe ó máa lẹ́tìkẹ́. Ó di program àwọn ọba mélòó tá ti gbé wá sórí ìkànnì. Ẹ jọ, gbogbo tá ti ń gbé wá, ẹ rí pé lẹ́tìkẹ́. Bóyá tá a bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wọn lọ́dún yìí, bóyá solution máa wà. Kò shock yín, ọba oníbà ó dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé. Kábíyèsí ìrọ̀wọ́, ọba tó tó bí aró, rẹ̀rẹ̀ bí osùn rẹ̀rẹ̀, ọba tó tó bí aró ó, ọba rẹ̀rẹ̀ bí osùn, ọba oníbà of Ìbà, ó dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé. Wàhálà ti wà o. Ẹ jọ, kó tó di wípé a máa gbé fídíò yẹn wá, mo fẹ́ béèrè ìbéèrè kan. Mi tí ẹ kí yín, ẹ má bínú, èmi náà kọ́, Ọlọ́run ni. Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káalẹ́, ẹ kú dájẹ́, ẹ kú gbogbo ìyàgbó tẹ́ bá wà tí mo dé bá yín. Ẹ mo wá tún wá kí gbogbo àwọn orí adé, mo ṣe káábíyèsí o. Ẹ èmi sún wọ́n ba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 800 o, nítorí arọ́ba fín lọ́ba ń pa. Èmi ò tó yájú sọ́ba, ṣùgbọ́n èmi á bọ́ba sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, torí bàbá wa ṣàlẹ̀ jẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ ṣe bàbá wa mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ju lẹ́tà síta pẹ̀tọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, àwọn ọba ilẹ̀ Yorùbá, á ṣe bàbá yín mọ́ o, à á lè ṣe kíni, à á lè yíwọ́ wa sàn. But níwọ̀nba ìgbà tẹ́ ṣe ń claim pé ọba ba lórí ohun gbogbo, bàbá wa lẹ jẹ́, àwọn ò wá ní lajú wa sílẹ̀. Èyí táwọn kan lajú sílẹ̀ tí àwa fi ṣe kíni, tá fi dàgbà sínú ìgò better ìgò better tí Nàìjíríà ò better títí dìsìn, àwọn ò wá ní firú ẹ̀ lẹ̀ fọmọ ṣẹ́rí ẹ̀ tẹ́nà títí wa. Ah, ìjọba kílẹ̀ pé hey, ìjọba jásí, no time for nonsense, especially 2024. No time for what? No time for nonsense, no time for sùn ẹgbẹ́, no time for rádaràda rédèrèdè. Gbogbo ìtẹ́ ìṣe látìgbà yóò ti tó gẹ́, because ìtẹ́ ìṣe látìgbà yìí, òun ló bá wa débi tá a dé, tó fìyà jẹ wá débi tá a dé. Àwọn òde jẹyà mọ́, àdẹ lè fìyà lẹ̀ fáwọn ọmọ táwa bí. Abẹ́gbọ́, ẹ bá ṣí ẹ̀ fáwọn ọba yín. Àwa ò lè fìyà lẹ̀ fún àwọn ọmọ táwa bí. Àwa lo pana sharp, àwọn ọmọ tá a bí gan pàápàá gan, wọ́n tún lo extra extra pana sharp jù wá lọ. Àwọn gbá títa àwọn bàbá wa, àwọn yẹn ló lo Panadol, Panadol òun ló lò. Àwọn wa lo extra Panadol, àwa lo extra pana sharp. Àwọn ọmọ tá a bí gan lo extra pana sharp. Èyí tẹ dójú tì wá láwùjọ ti tó, èyí tẹ fira yín ṣẹ̀sín ti tó. Ẹ mi ò sọ̀rọ̀ sọ́ba ọ̀tọ́hún mi bá dẹ̀ ti lè jọ. Ẹ̀yin bàbá mi, bàbá mi, gbogbo yín, ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ mọ́ bínú, ṣùgbọ́n ẹ jẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ dáadáa sí bàbá, torí ọmọlúàbí ni mí, ń sì wùwọ́ ọmọlúàbí fún yín. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, ọba oníbà of Ìbà ló dọ̀bálẹ̀ fún Wàsíù Àyìndé o. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, oyè kí ni Wàsíù Àyìndé jẹ? Alhaji K1 the Ultimate, wọ́n jẹ oyè olórí ọmọọba Akilẹ̀ of Ìjẹ̀bú, wọ́n jẹ oyè Máyégún of Yorùbá land, torí èmi ò ní sọ pé ọ̀kan jẹ Máyégún because of Yorùbá land ni mo gbọ́ pọ̀ jẹ, tó rọ́dún tuntun mo wà yìí, mi ìfẹ́ rogun ẹjọ́. Ó wá yà mí lẹ́nu Wípé ẹni tá a pè ní ọba, ó lè máa dọ̀bálẹ̀ báyìí fún ọmọ ọba. Ṣé oyè tí K1 The Ultimate jẹ, ṣé oyè yẹn níláárí ju oyè tí ọba Oníbà jẹ lọ? Kábíyèsí ọba Oníbà, ẹ̀ ń dojú tayé, ẹ̀ ń dojú ti ráyé, ẹ̀ ń dojú ti àpèrè Ìbà. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìbà, ọba yín ń dojú ti àpèrè, wọ́n ń dojú ti àpèrè ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ń dojú ti property gbogbo ọmọ Yorùbá pátápátá. Àwọn òde fẹ́ mọ́ ọdún tuntun la wà yìí. Ẹ gbọ́, new year, new system, èyí tẹ́ fi ìyà jẹ wá tó gbogbo ohun tẹ́ ẹ ṣe lórí íńtánẹ́ẹ̀tì tí àwọn àjòjì ọmọ ẹrú, ọmọ ẹran tí wọ́n rí òun lọ́ ṣe ń ríra wọn nírí wípé àwọn special sí wa, àwọn special jù wá lọ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ó pẹ̀lú tó ń fi ìyà jẹ wá. Tó bá ní àwọn wo ló jẹ́ kí ìyà máa jẹ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọba wa, ẹ̀yin bàbá wa ni. Bàbá wa ni yín o, ẹ má bínú tó wù mí balẹ̀. Bàbá wa ni ẹ̀yin lè fi ìyà jẹ wá. Kábíyèsí ọba Oníbà of Ìbà, mo wò bọ́lọ́mọ gbòòrò níyìn ẹja àṣẹ ti ẹja ẹ lọ́jọ́. Kábíyèsí, Lady K Olúwa ṣe lórúkọ tèmi o. Ẹ̀já inú mẹ́ni yín, ẹ kàn ń lo fake life. Ẹnu mi gbà, because tẹ́ bá lo fake life, akílẹ̀ ọmọba, olórí ọmọba déwájú yín, ó dúró báyìí, ẹ ń gbọ́wọ́, ẹ wá ṣe báyìí, òun wá dúró bí wà lóko, ẹ wá tẹ orí adé fún akílẹ̀ olórí ọmọọba of Ìjẹ̀bú. Ẹ rí pé ẹ lè rárá, ẹ já, ẹ ṣọmọ gbòòrò, inú mẹ́ni yín sà. Ọlọ́ba bá lórí ohun gbogbo. Wàsíù Àyìndé adéwájú yín àdọ̀bálẹ̀ ni. Ẹ̀yin bàbá yẹn, ṣọ́ra yín. Kí ló dé ganan? Kí ló dé ná? Ṣé wọ́n rán yín sí ìran Yorùbá ni? Kí ló dé tẹ́ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́? Kí ló dé tẹ́ fẹ́ pa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá? Kí ló dé tẹ́ fẹ́ bà ohun tẹ́ jogún lọ́wọ́ àwọn baba ńlá baba yín jẹ́? Táwọn baba ńlá baba yín bá ṣe báyìí, ṣẹ́yìn máa dé bá ni? Ṣé máa dé bá ni? Kí ní èyí tí ń pọ̀ jù fún yín? Ẹ̀yin lánàá, ẹ̀yin lónìí, ẹ̀yin lọ́la, bí ẹ̀kọ́ àpọ̀mọjẹ. Ojú òtì yín, àfi kẹ́ máa lo chain, kẹ́ máa dágbádá gírí, kẹ́ máa kóbìnrin kiri party, kẹ́ máa lọ from one party to another, àtẹ̀yí tó kàn yín lórí, àtẹ̀yí tó kàn yín lẹ́sẹ̀, àti tí ò tiẹ̀ kàn yín rárá, kẹ́ máa lọ fò ìfò ìkiri. Ojú òtì yín ni. Ṣé báwọn baba ńlá yín ṣe ṣe nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe bá nínú ìtàn ni? Ṣé bẹ́ẹ̀ ṣe bá nínú ìtàn àwọn baba ńlá baba wa ní ilẹ̀ káàárọ̀ òjíire ni? Òun náà lẹ ṣe títí tó fi di ohun tí wọ́n fi ń jàjà ẹ̀sìn, tí wọ́n sọ wípé tí ìṣẹ̀ṣe bá wo nílẹ̀ káàárọ̀ òjíire. Tó bá jẹ́ wípé ẹ̀yin ọbẹ̀ dúró sípò tó yẹ kẹwàá ni, ẹ mọyì ara yín ni, ẹ maintain post yín dáadáa ni, wọn ò ní sọ wípé tí ìṣẹ̀ṣe bá wo nílẹ̀ káàárọ̀ òjíire, nítorí ìṣẹ̀ṣe ló ń yan ọba. Lẹ́yìn Olódùmarè, ọba ló tún kù. Kí ló dé, ẹ̀yin bàbá ẹ̀? Ẹ ń bá àwọn tó gbọ́n, àwọn tó gbọ́n lèmi bá sọ̀rọ̀, tó nímọ̀, tó lóye, tó dẹ̀ mọ̀ nípa ìṣe àti àṣà, tí wọ́n dẹ̀ jẹ́ ọmọlúàbí ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn lèmi pè lórí platform mi o. Èmi ò ní kẹ́ anybody máa bú mi, I don't care. Kọ comment síbẹ̀ kó bú mi, wàhálà yìí tiẹ̀ nìyẹn. Lady K Folúwaṣọ máa sọ tẹnu mi, àìwé síbẹ̀ ká kú síbẹ̀. Ẹ fumble, ẹ mess up. Ẹ̀yin lè ń jẹ́ kó máa sọ wípé tí ìṣẹ̀ṣe bá wo, ẹ̀yin lè jẹ́ kó bọ̀wọ̀ fórí adé. Orí adé tó yẹ kó wà nínú ilé, kó wà ní palace, orí adé ló ṣe kí ni ló mọ ẹnẹsí níta gbangba. Orí adé tí yóò mú ẹtí ìbílẹ̀ mọ́, ẹnẹsí ló mu. Orí adé tí yóò lo kò lo àwọn iyùn gidi mọ́, gold ló ń lò sí. Òrọ́ wù mí, òrọ́ òrí pàǹpà. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ tó wá shock yín kí n tó gbé fídíò ìwà mò ń gbé bọ̀. Ẹ má lẹ́jọ́ mi pọ̀, because inú kò tiẹ̀ ń bí mi ni. Gbogbo ìta tí ń ṣe láti ìgbà yìí tí ìran Yorùbá dẹ̀ ṣe ń continue àti máa jìyà. Àìmọye ọba tó jẹ́ wípé councillor ó máa lè dànù. Ṣe bóun náà ló ní bá a ṣe má gbé fídíò wá fún yín, ẹ̀rí sí náà tí oníbà dúró síwájú Wàsíù Àyìndé. Mi ní Wàsíù Àyìndé tí wọ́n bá wo nínú ayé, èèyàn làwọn náà odidi olórí ọmọọba, but notwithstanding, ọmọọba ni yín, kì í ṣe ọba. Ìbá ọba oníbà ìbá kéré, kó kéré lọ́jọ́ orí gidi, ọmọ ẹ̀ lẹ́jẹ̀sà, olórí ọmọọba lẹ́jẹ̀ náà, ọmọọba lọ́pẹ̀ yín náà, ọmọ ní adẹ̀típọ̀ oníbà lọ́ba. Ẹ bá ń ṣí ètò ilé, ẹ jẹ́ kó dọ́dọ̀ oníbà àti Wàsíù Àyìndé. Ọmọ nìyín, K1 The Ultimate, ọmọ ni wọ́n pè yín. Ọba la pé oníbà of Ibà.
Ṣùgbọ́n ní bá òfin bá wọ́n ti torí ìjẹkújẹ, àwọn angle tẹ́tí jọ ń pàdé tí ò yẹ kẹ́ pàdé, wọ́n ti ta right dànù. Òun ló lè mú K1 The Ultimate tí K1 dúró báyìí. Máa gbé fídíò dé sí ẹ̀rín sí. K1 dúró báyìí síwájú oníbà, wọ́n dẹ̀ ń bọ̀wọ́, oníbà dẹ̀ ń tẹ̀ báyìí, oníbà ń tẹ̀ báyìí fi kí K1 The Ultimate. Lẹ́yìn tó oníbà tẹ̀ tán, ẹ wá wo ẹ̀sìn, ẹ wo ẹlẹ́yà. Ah, kọ́ lọ bá mi tẹ́ bàbá mi, kọ́ lọ bá mi tẹ́ sáfẹ́fẹ́ rẹ, ìyẹn bàbá mi, ikú bàbá yèyè. Hey! Ikú bàbá yèyé, ọmọ okú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe. Aláṣẹ kejì òòṣà, kọ́ ló ń dẹlẹ̀ fáwọn ẹni rere tó ti lọ, àwọn ọba gidi tó ti wàjà ní ilẹ̀ káàárọ̀ òjíire, kọ́ ló ń dẹlẹ̀ fún wọn. Kí àpèrè tí wọ́n fi sílẹ̀ tí gbogbo ẹ̀yin ọba yìí jẹ́ kọ́tẹ́kọ̀ dùá from nowhere, tí wọ́n kọ̀ lọ́ mú yín nínú thug, tó lọ́ mú yín from nowhere. Mi ì pè yín bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ni mo sọ o, mi ì pè oníbàárẹ̀ thug o. Tọkọ̀ lọ́ mú yín wá from nowhere, tẹkọ̀ wá jókòó, tẹ̀ mọ́ value tẹ jókòó lé, káwọn tó ti kọjá lọ ṣáájú ilé ọ̀run kí wọ́n máa bí yín nítorí pé fẹ́ ba àpèrè jẹ́. Wàsíù Àyìndé wá kí oníbàtàn. Máa gbé díwá, ẹ máa rí fídíò, ẹ share o, ẹ subscribe tẹ bá wò mí for the first time. Oníbàtẹ̀ ó dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀. Kó yẹ ṣe dìgbà tẹ bá fi ìwọ̀n gbọ̀n kọlẹ̀ kábíyèsí ká tó sọ pé dọ̀bálẹ̀. Ẹ ti dọ̀bálẹ̀ níwọ̀nba àgbà tẹ ti lè tẹ́rí fún tóun wá dúró. Kì í ṣe wípé wọ́n ní awo máa ń kì fáwo, awo yóò kì fáwo, kọ́mọba kì fọ́ba, kọ́ba náà dẹ̀ kì fáwọ́ ọmọọba. Ẹ̀yin ò máa kí tiyín bẹ́ẹ̀. Wàsíù má dúró ni, ẹ̀yin lẹ máa ń kì í. Ó wá ń wo àtàrí orí yín. Kò yẹ kẹ́ dé fìlà lọ́nà kó lè wo bátàrí orí yín ṣe rí, kó lè wo iye gbẹ́rẹ́ tán sí sátàrí orí yín. Ọba oníbà òfìbà. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ tún sáré shock yín kí tó gbé fídíò yìí dé. Oníbà ẹ̀fọ́n bùsà. Lẹ́yìn tí oníbà dọ̀bálẹ̀ fi kí Wàsíù Àyìndé tán, ṣe rí gbogbo chain pàǹpà tó ń kó sọ́rùn kiri láì ṣájá? Ajá ọdẹ làwọn tó máa ń kó oríṣiríṣi kólókóló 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 sí lárùn. Kí n pe kábíyèsí bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀, nu mi ò gbá o. Àpèjúwe ọ̀rọ̀ ni o. N sọ bẹ́ẹ̀ o, mo kàn sọ̀rọ̀ ni o. Ẹ̀yin ìyá ẹ máa wò pé òun ní Lady K kọ́ gbé wá lọ́dún 2024 láwà. Ṣé wá rí gbogbo kólókóló yẹn? Wàsíù Àyìndé wá gbé báyìí, gbogbo chain tí kábíyèsí kó sọ́rùn, ẹ mọ̀ pé yẹ̀yẹ̀ yín ni ó fi yín pa gidi. Ó wá kó sọ́rùn báyìí pé àkílẹ̀ eléyìí, what an insult lódìdí ọ̀hún ọba tó jẹ́ pé ojú wa báyìí ni Wàsíù Àyìndé ṣe lọ sọ́dọ̀ bàbá wa Àwùjalẹ̀. Ó kúnlẹ̀ ni. Ta ló ta ta ní kinní kan ń jùrà jàǹgbó níbo? Ẹ̀yin ìyá yìí, bàbá yìí bá ń gbójú ayọ̀ sókè, bá wo fídíò. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ́, afẹ́fẹ́ ló fẹ́ lọ. Ẹ wá wo ayé ọ̀rá mi ní pàǹpà. Ẹ gbọ́ ṣe dọ̀bálẹ̀. Ó yẹ mú torí yẹn o, torí copyright. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe get nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Nígbà tẹ́ ti ta right yín nù, kí ló wá mú yín tẹ́ wá ṣojú kókókókó bí adófòrò kábíyèsí? Ẹlẹ́rìn náà, ọba oníbà fìbà, kí ló mú yín tẹ́ wá rẹ́rìn, tẹ́ wá lejú? Ó dùn yín àbí ìṣọ́ọ̀kì? Ṣùgbọ́n yìí lẹ ta right yín. Ẹni tó yẹ kó rí yín pé ẹ̀yin bàbá ẹ̀, gbogbo ọba tó bá ti jẹ́ ńlẹ̀ káàárọ̀ òjíire, tí Wàsíù Àyìndé bá déwájú, ó yẹ kó dọ̀bálẹ̀ ní bàbá ẹ̀ lẹ jẹ́, ọmọ ló jẹ́. Ra how market ẹ ti ta right yín. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, ẹ má jẹ́ ó kàn yín o. Ẹ má jẹ́ ó kàn yín o. A ti mọ̀ pé ó ti kọ àkọ́bí Olúwo of Ìwó, ojú wa náà ló ṣe tó ti sọ wípé ọ̀rẹ́ ò fumble gan. Wàsíù Àyìndé sọ fọ́ba aládé pé fumble. I watched the video, ó wà online. Ẹ já padà sí tá à ń sọ lọ. Kábíyèsí ọba oníbà of Ìbà, kí ló wá mú yín tẹ wá lójú kókókókókó bí olójú kan ṣènáwó? Òkè ó shock yín àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó yẹ̀yẹ́ yín pẹ̀lú pàǹpà tẹ́kó sọ́rùn, ẹ wá lejú kókókókókó láago mélòó? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ mute orin yẹn, mi ì fẹ́ ní copyright, mi ì fẹ́ ní copyright.
Ẹ jẹ́ mute ẹ̀, orin olórin ni. Ẹ tún fídíò yẹn wò. Ẹ tún ẹ fẹ́rẹ́ kẹ́ wo fídíò yẹn o. Ibi tí mo fẹ́ kẹ́ wò, ẹ wo stand Wàsíù Àyìndé, ẹ wo bí ọba oníbà of Ibà, ẹ àtàrí mi, àtàrí ọlá, àtàrí owó, àtàrí adé. Ẹ wo bọ́bọ oníbà of Ibà bó ṣe tẹ̀ fi kí Wàsíù pẹ̀lú sheik. Ìgbà tó wá tẹ̀, tí kábíyèsí tẹ̀ fi kí ọmọ bá tán, lọmọba wá ìṣẹ̀ wá di ọwọ́ yẹn mú, ló wá shake wọn dáadáa. Nígbà tí Alhaji Wàsíù wá shake wọn dáadáa tán, Alhaji Wàsíù ṣẹ̀ṣẹ̀ wá kó chain tó wà lọ́rùn wọn. Ẹ watch fídíò yẹn dáadáa o, ẹ watch ẹ dáadáa o, ẹ wò dáadáa, máa play ẹ̀ fún yín o. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá gbé chain tó wà lọ́rùn odidi orí adé, odidi bàbá wọn. Ìṣọ́kì mi, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ mọ̀ tẹ́ kiri láwùjọ ní tẹ́ bá lẹ́ni jẹ́ kílẹ̀ Yorùbá kó gbà sí mi. Ó wá gbẹjọ́ báyìí, ọba wa ṣe ń ojú, ọwọ́ amú ìfọwọ́ kúrò wájú tí kámẹ́rà ti gbé yín, tọ́jà yín ti wà lórí igbá. Ó yá, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò. Ẹ máa wo, ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yọ̀. Ẹ máa wo Wàsíù ló dúró síwájú wọn yẹn o. Ọba oníbà ló tẹ̀ báyìí yẹn o. Ẹ wo bí Wàsíù ṣe dúró with full chest. Pàǹpà ọrùn wọn ni Wàsíù kó sọ́wọ́ yẹn o. Pàǹpà ọrùn ọba oníbà lẹ́yìn bàbá wa Wàsíù kó sọ́wọ́ yẹn o. Ó wá shock wọn, dùn wọn, wá kúrò wájú ẹ̀. Nígbà tẹ́ ti ta right, ẹ ti gbóúnjẹ alẹ́ yín fọlọ́gbò jẹ. Ẹ ẹ̀yin ọba wọ̀nyí, ẹ tí rí kankan. Ẹ wò ṣẹ́yìn, ẹ máa ẹ wo fídíò yẹn dáadáa, máa replay, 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 replay fún yín. But ẹ jọ, torí Ọlọ́run, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wàsíù Àyìndé dúró báyìí, ọ̀bọ oníbà tẹ̀ fi kí Wàsíù Àyìndé. Nǹkan burúkú ni, nǹkan burúkú òun lè ń jẹ́ kó ṣẹlẹ̀ sí wa nílẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ẹ̀yin bàbá yẹn, ẹ̀ ń dójú tì wá. Àwọn blogger máa tó gbé o, ó máa tó trend dáadáa. Àní rè jù bẹ́ẹ̀ lọ lórí ètò àtúnika mọ́lẹ̀ wá fún yín, nítorí mo ti ṣàdéhùn pé mo tún gbé bọ̀. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe o. Ẹ lè máa bá wa kọ́ bàbá ṣe ń gbé wá, bàbá ṣe ń gbé wá. Ẹ ṣáà máa bá wa kọ orúkọ àwọn ọba yẹn, ẹ máa bá wa kọ sílẹ̀. Ọlọ́wọ́ gbalẹ̀ Yorùbá fún wa. Níbi tá a fẹ́ lé wọn lọ, bàbá kan bá kú, ọba kan kì í jẹun. Bàbá wa náà ni wọ́n, ṣùgbọ́n a máa ṣàtúnṣe, a máa fọ àpèrè yẹn, a máa pe gbogbo àwọn igba rúmọlẹ̀ tó ti ṣe kíni, tó ti jápa lọ́wọ́ ẹnẹsí àti mú tó mu lórí àpèrè, a máa pè wọ́n, máa bá wa tún ṣe. Ẹ má gbàgbé pé kábíyèsí kan náà ni wọ́n dìde fún bàbá wa Adébóyè lórí àpèrè wa láti wà. Tó bá sọ wípé kí ni ìpìlẹ̀ ogun tó ń ja ọmọ Yorùbá, àwọn ọba wa ni. Tó bá ní kí ni àṣírí ogun ayé tó ń ja ìran Yorùbá, àwọn ọba wa ni. Tó bá ní ta lẹni tó sọ Yorùbá sínú ìgbèkùn, àwọn ọba wa ni. Tó bá ní ta lẹni tí ó fi ebi pa ìran Yorùbá, àwọn ọba wa ni. Tó bá lẹni ta lẹni tó kó wàhálà àti ìdààmú bá ilẹ̀ káàárọ̀ ojíire, àwọn ọba wa ni. Gbogbo ẹnu lè Lady K Ìfẹ́ Olúwa ṣòfin sọ. Ẹ bá mi share, ẹ kọ opinion sí yín sí comment section. Ẹ̀yin tẹ́ máa bú mi, mi ò send o. Ebú dọ́là lórúkọ tèmi o, ebú dọ́là, ebú dọ́là ni. Lady K Ìfẹ́ Olúwa ṣò náà ni. Ẹ share, ẹ subscribe. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì aláyọ̀ yìí, ó ń ta o, gbogbo ọjà tá à ń polówó. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada, tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ fẹ́ ṣe owó ránṣẹ́ sí Nàìjíríà, ẹ lọ download Lemfi app. Ẹ text mi lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen kí n fún yín ní referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Tẹ́ bá ti ṣe first transaction yín láti Amẹ́ríkà sí Nàìjíríà, ẹ máa gba $20 as bonus. Tó bá jẹ́ àti Canada sí Nàìjíríà, ẹ máa gba $30 as bonus. Ẹ má tún wá gbàgbé gbogbo product iléeṣẹ́ T-Hall Natural Herbal, bí àgúnmu man power tó máa jẹ́ kẹ́ kóná bo váàbù, ẹ kẹ́ pakuru mọ́, kẹ́ dó dáadáa, ó wà ní iléeṣẹ́ T-Hall Natural Herbal. Ẹni tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré jọjọ orí ẹ̀ lọ, ẹ kàn sí mi kí fún yín phone number iléeṣẹ́ T-Hall Natural Herbal. Nǹkan ọmọkùnrin yìí máa jáde dáadáa, á di cucumber gidi, á kúrò ní carrot tó wà. Ẹ carrot tí ń rí yẹn kò wúlò, cucumber ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní diabetes, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, solution to your problem, ẹ pè mí bákan náà, iléeṣẹ́ TL ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, iléeṣẹ́ TL ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdíkọ́ tẹ́lẹ̀ lò fún flat tummy, iléeṣẹ́ TL ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lose weight, tí bọ́gà bá ti pọ̀jù, ọ̀rá ti pọ̀jù body yín, ẹ dẹ̀ fẹ́ flush gbogbo ẹ̀ dànù, iléeṣẹ́ TL wọ́n láwọn product tẹ́lẹ̀ lò. Ẹ pè mí lórí WhatsApp Mo fún yín ní guarantee wípé ẹ ní regret pẹ̀lú àbúrò product wọn. Bẹ́ẹ̀ ni, ó confirm, ó sure bàjẹ́. Àìmọye àwọn tó lòótọ́ ti fún mi ní testimony, kò sí àní-àní níbẹ̀. Agbójẹdí wọn, ọkùnrin lò, obìnrin lò, àjẹbí idán ni. Bákan náà wà lẹ́yìn tẹ́ fẹ́ lo cream tó dáa. Ẹ ìbádẹ́jẹ́ kábíyèsí náà ló bá fẹ́ lo cream tó dáa, àìdá ìfẹ́ lo tó máa jẹ́ kẹ́ pupa tí kò ní dàbí wípé ojú àdojú Fanta, ẹsẹ̀ àjẹsẹ̀ Coke, àbójú kan á pọ́n yòyòyò bí ìpèsè lọ fún yàn lẹ́sẹ̀. Bó bá dẹ̀ jẹ́ olórí náà ló fẹ́ lò, bó dẹ̀ jẹ́ ìyàwó senator, bó jẹ́ ìyàwó president, bó jẹ́ ìyàwó governor, iléeṣẹ́ Danari Skin Care, àwọn good gan. Ìlú UK ni wọ́n wà, kò síbi tí wọ́n send product sí. Tó bá dẹ̀ jẹ́ normal skin yín lẹ fẹ́ maintain, iléeṣẹ́ Danari Skin Care náà ni all in tẹ́ fi maintain skin yín lọ́wọ́. Ẹ̀yin tí pimples bá yan lẹ́nu, dark knuckle, face burn, iléeṣẹ́ Danari Skin Care wọ́n wà ń bẹ. Product wọn dánwò ló bí yọkẹrẹ, no be for mouth. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé black and shine lẹ fẹ́ maintain, iléeṣẹ́ Danari Skin Care òun náà tó ni. Kò sí irú product tẹ́ fẹ́ ní iléeṣẹ́ Danari Skin Care tí ẹ ní rí. Ojú òní tí wà ó. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi share sínú gbogbo WhatsApp contact, ẹ bá mi share sínú group àwọn ọba, ẹ share sínú group ìjòyè, ẹ share sínú group olóṣèlú. Ẹ jẹ́ kọ́ mọ̀ pé Lady K Ìfẹ́ Olúwa ẹ mo tún ti gbélé wa o. Ó ní bá òfin bá dọ̀bálẹ̀ kí K1 The Ultimate ní party. Ire o.